Mo gbé ọ̀gá ò bàbá o, Olúwa
Bàbá máa ṣe.
Mo gbé ọ̀gá ò bàbá o, Olúwa ẹ
Ọ̀gá máa ṣe.
Ṣé bàbá Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá
Ọ̀gá ò bàbá, bàbá máa ṣe.
Mo gbé ọ̀gá ò bàbá
Ọ̀gá ò bàbá.
Olúwa ẹ ṣeun. Ṣé bàbá Olúwa ṣeun o, ẹ ṣé ọmọ Olúwa ṣeun o, mo gbé ọ̀gá ò bàbá o, Olúwa ẹ ṣé. A gbé ọ̀gá ò bàbá, Olúwa ẹ ṣé. Èló ni a san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà lórí ayé wa, lórí ọmọ wa? Èló ni a san fọ́ba ògo? Oore rẹ̀ o lórí ayé wa. Èló ni a san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni a san fọ́ba ògo? Oore rẹ̀ o lórí ayé wa. Bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o, lórí ayé àtọ̀run o, mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run o, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá mi ṣe. Ẹ ṣé, àdúpẹ́, mo mú yìí wá, ẹ máa ṣe o, Elédùmarè, ọba mímọ́, ọba tàwa, àwa náà rèé o, àyàbá, àwa náà rèé o, àyàbá, àwa náà rèé o, àyàbá, àwa náà rèé o, àyà ọba. Sọ kalẹ̀ wá o, Jésù aládé wúrà o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Ó ń ṣe tàwa o, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tàwa o, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tàwa o, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Amen. Ìjà lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtòrò ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Ẹ yá lọ gbé Ọlọ́run ga torí pé òun nìkan ló yẹ láti yìn. Ẹ yá lọ fi yìn, ẹ já fi yìn àtọpẹ́ fún torí pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run yẹn láyé àti lọ́run. Ẹ já bẹ̀rẹ̀ sí máa yìn p'Olúwa ó ṣé o fún àánú àtòrò ọ̀fẹ́ rẹ nínú ayé wa, fún agbára rẹ nínú ayé wa, fún àláyé rẹ nínú ayé wa, torí pé kò sẹ́ni tó dàbí yín láyé àti lọ́run. Ẹ já yìn o fún ààbò tó dájú lórí wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbẹ́yìnga fìforúkọ yín lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa, lórí ìdílé wa. Agbẹ́yìnga pé bá ṣe ń ké pè ilẹ̀ ń dáhùn. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, àfìyìn forúkọ yín, àfògo forúkọ yín. Ẹ jẹ́ ká sọmọ nù, ẹ jẹ́ sọ́kọ nù, ẹ jẹ́ kẹ́nikẹ́ni kó sọnù láàárín wa. Olúwa ó ṣé o, ẹ̀mí mímọ́ ó ṣé, Ọlọ́run jìnlẹ̀ fẹ́ ó ṣé, àwí máa yẹ wọn ṣé, Olúwa ó ṣé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ah, ẹ̀yin Ọlọ́run kò ṣe ẹ̀yin Ọlọ́run.
Kí ni ká máa wí lórí ayé wa, lórí àmọ́ wa, lórí ilé wa? Bí ọ̀tá ṣe ń làkàkà tó, ẹ jẹ́ kí mọ̀ọ́ta kó ṣẹlẹ̀ wa lórí. Bọ́tà ṣe ń gbìyànjú tó, ẹ̀ ń sọ ìmọ̀ta ẹ̀ sọ́dà sán. Ọlọ́run mímọ́, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó ṣé o. Ẹ̀yin ló yẹ láti gbéga ní gbogbo ọ̀nà nínú ayé wa. Ògo àtọ́lá àtìyìn yọ orúkọ yín. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Fẹ́ gbàdúrà fún àwọn wa ní òní. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Ó ní gbogbo òdodo wa ló dàbí àkísà ẹlẹ́gbin. Ṣẹ́rẹ́ àwọn wa ní ọjọ́ iwájú wa. Bí a bá ṣe ń súre fún wọn, à ń gbin ohun rere sínú ayé wọn ní ọjọ́ iwájú wọn. Kò sọ ọmọ tá lè máa gbàdúrà fún báyìí kí ọjọ́ iwájú wọn kó pa á lẹ́kún. Possible. Torí pé a ti ń pa ọ̀tá lẹ́nu mọ́ lórí wọn. A ti ń sọ fún ọ̀tá pé ó mú ọwọ́ kúrò lórí ayé àmọ́ wa. Bí Ọlọ́run dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan tá ń bẹ lórí prayer line yìí pátá, àti ìtàn ìmọ̀ pín ìtàn ti pín àtọmọ ọmọ ọkọ ọmọ ayámọ́ ní àní sunkún lórí ẹnikẹ́ni in the mighty name of Jesus Christ. Kò sí bí ọ̀tá ṣe lè gbógun tó, wọn ò ní borí àwọn èso wa in the mighty name of Jesus Christ. Àti kékeré àtàgbà wọn, ibi gíga la máa máa rí wọn in the mighty name of Jesus Christ. Ohun téèyàn bá lè sọ̀rọ̀ sí àṣẹ sí, òun lọ̀tá máa ń rí mú. Ṣùgbọ́n tá a ṣe ń sọ̀rọ̀ àṣẹ sí lójoojúmọ́ yẹn, àánú Ọlọ́run ṣe kí ni ó ń fọ̀ nínú ayé wọn. Àdúrà wa ò dẹ̀ ní lọ lásán lórí wọn lórúkọ Jésù. Ṣùgbọ́n kí ló lè dí àdúrà wa lọ́wọ́? Ó ní ẹ̀ṣẹ̀. Màá sọ fún àwọn dáadáa lórí prayer line, tá a bá fẹ́ bọ́ Ọlọ́run rìn ní ìyanu, tá a fẹ́ enjoy Ọlọ́run, a gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ìwà mímọ́. A dẹ̀ gbọ́dọ̀ máa lépa ilé ológo, is compulsory. Jésù wa jẹ́ mímọ́, ó ní ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí bàbá ṣe jẹ́ pípé. Tó náà já lọ síwájú Ọlọ́run, Olúwa ó gbẹ̀ṣẹ̀ tó ní járí ní wákàtí, kó Olúwa kó ṣe kí ni o, kó dáríjì wá, kó wà tọkàn tara. Ó yẹ já sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù. Ní àpẹẹrẹ jẹ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tó ní járí ní wákàtí, Olúwa ẹ sọ á di mímọ́ nínú ayé àmọ́ wa, àtàwọn tó ti dàgbà, àtàwọn kékèké ni, ọkọ máa ya mọ́ ní ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ tó ní jẹ́ kí àdúrà wa kó ṣe kí ni kó wá sí ìmúṣẹ nínú ayé, Olúwa ẹ dáríjì. Ẹ̀mí ìgbọràn ní tínú wọn yóò ṣe ní agídí ọkàn, Olúwa ẹ dáríjì. Wẹ̀ wọ́n tọkàn tara, wẹ̀ wá àtàwa àtọmọ, ibi tó yẹ ká ti tọ́ wọn tá ti tọ́ wọn, gbogbo ibi tó yẹ ká ti bá wọn wí ta kàn mójú kúrò. Olúwa tó lè jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú ẹ̀yin Ọlọ́run, Olúwa ẹ dáríjì wá. Bó tiẹ̀ jẹ́ ń tẹta sílẹ̀ rẹ́kẹ̀ Káfárì, Olúwa ẹ sọ wọ́n di mímọ́, darapọ̀ mọ́ wọn. Ògo ni forúkọ yín. Hallelujah. Ẹ jẹ́ wá gbàdúrà fún Ọlọ́run láàárọ̀ yìí ní ìrọ̀lẹ́. Akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni olódó sábẹ́ ó sì yè. Ẹ yá sọ fún Olúwa, mo kó àwọn ọmọ mi wá síwájú yín, ẹ bá mi kó wọn wọnú agbára yín. Tí àmọ́ wa bá wọnú agbára Ọlọ́run, kò sí agbára kan tó lè fún ọ pa á lẹ́kún. Kò sí agbára kan tó lè fún ọkọ̀ ògo wọn. Torí pé wọn ò lè ṣe kí ni, wọn ò lè dénú agbára Ọlọ́run, òkùnkùn kankan lè wọ ibi tí agbára Ọlọ́run wà. Kò sí agbára kan tó lè ní kó má ṣe rere. Gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà lórí ayé wọn, Ọlọ́run á máa tàn mọ́lẹ̀ sí i. Torí pé Ọlọ́run á jẹ́ Ọlọ́run ìmọ́lẹ̀. Tó bá ti lè wà nínú agbára Ọlọ́run. Ẹ já sọ fún Ọlọ́run tó bá tẹ̀ fẹ́ yàwọ́ kọ́, tó bá ti wà nínú agbára Ọlọ́run, kò ní lè ṣe kí ni o, kò ní lè yàwọ́, kò ní lè bọ̀rẹ̀kọ̀rẹ̀ rìn. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, àwọn èso tó tinú mi jáde, àtọmọ ọmọ àtọkọ ọmọ ayá mọ́, Olúwa bá mi sọ sínú orúkọ rẹ. Torí pé akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni. Olúwa bá mi sọ ọmọ mi sí ilé ìṣọ́ rẹ, bá mi sọ sínú yàrá agbára rẹ tí ọwọ́ ayé ò lè ka wọn. Yàrá agbára rẹ, bá mi sọ ọmọ mi síbẹ̀, àtọmọ ọmọ kọ máa yá mọ́. Olúwa bá mi sọ síbẹ̀ láti sìn títí ọjà ayé wọn. Torí mo mọ̀ pé tó bá wà nínú èèyàn Ọlọ́run, wọ́n wúlò fún èèyàn Ọlọ́run, wọ́n wúlò fara wọn. Wọn ò ní di ọmọ ìta. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá mi sọ ọmọ mi sínú agbára rẹ. Jẹ́ kó máa gbé nínú agbára rẹ, jẹ́ kó máa jọba nínú agbára rẹ, jẹ́ kó máa jẹun nínú agbára rẹ, jẹ́ kó máa lúwẹ̀ẹ́ nínú agbára rẹ. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè yín ní wákàtí. Mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Àtọmọ ọmọ kan máa ya mọ́ ní àti ètò ìmọ̀ bí ni. Ẹ̀mí mọ́ bá mi sọ sínú agbára rẹ̀. Olúwa bá mi sọ sínú orúkọ agbára rẹ̀, torí pé akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣẹ́ agbára ni. Olódó sọbẹ̀ ó sì yè. Mo fẹ́ kẹ́ sọ àwọn ọmọ mi sínú ilé ìṣẹ́ agbára rẹ̀, kí àwọn ọmọ mi kó lè máa yè ní gbogbo ọjọ́ ayé wọn, kí ayé kó má ṣe rí wọn mú. Ọlọ́run bá mi sọ àwọn ọmọ mi sínú ilé ìṣẹ́ agbára rẹ̀. Àwọn èso inú mi, ọmọ ọmọ kan máa yá wọn ní. Olúwa, ògo wọn ní ìṣeré wọn, bá mi sọ sínú ilé ìṣẹ́ agbára rẹ̀. Ayérayé, gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè yìí àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa sọ sínú orúkọ sínú ilé ìṣọ́ agbára rẹ̀. Ilé ìṣọ́ agbára èèyàn Ọlọ́run la fẹ́ kí àwọn ọmọ wa kó máa gbé. Ọlọ́run májẹ̀mú tó náà la ṣe ń wá yín wá lójoojúmọ́. Òun la ṣe ń fi àwọn ilé yín lọ́wọ́ lójoojúmọ́. Àní agbára kankan ju ẹ̀yin nìkan lọ. Ọlọ́run májẹ̀mú ìpa orí òkè gbógun mi. Mo ké pè kí ọwọ́ ayé kó máa ṣe ká mọ káyé máa ṣe rí wọn mú, bá wa sàmọ́ sínú ilé ìṣọ́ agbára yín. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ sọ àwọn wa sílé ìṣọ́ agbára yín. Ọba tí ń jẹ́ mímọ́ mímọ́ lóde ọ̀run, sọ àwọn wa sílé ìṣọ́ agbára yín. Màkàóríkà síríkúríkà ṣí àní agbára mìíràn ju ẹ̀yin nìkan lọ. Agbára táwọn ayọ́ máa gbé nílé ìṣọ́ yín, Olúwa bá gbé wọn wá. Gbogbo àwọn ọmọ orí òkè ni, àtàwọn tó wà ní Nàìjíríà ni, àwọn tó wà lókè òkun ni, ànípa kankan. Gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, ànípa kankan. Tó náà la ṣe kọ́ àmọ́ wá fún yín. Ẹ̀yin la kọ́ nínú ọ̀rọ̀ yín, ẹni tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ yín ò ní lọ aláìṣẹ. A dẹ̀ rí pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ yín, torí pé a ti kọ́ nínú ọ̀rọ̀ yín pé orúkọ yín ilé ìṣọ́ agbára ni. Olódó sábẹ̀ ó sì yẹ. Olúwa fẹ́ kẹ́ bá mi sọ àmọ́ sínú ilé ìṣọ́ yín, kí àwọn mi lè máa yè tọmọtọmọ, tọkọtaya, taya, tẹbí wọn, kí ẹnikẹ́ni kó má ṣe lágbára lórí wọn. Olúwa sọ àmọ́ sílé ìṣọ́ yín. Olúwa sọ àmọ́ ẹnì kọ̀ọ̀kan wá sílé ìṣọ́ yín. Ọmọ kọ̀ọ̀kan tó àmẹ́ lábẹ́ píálẹ̀ ní, Olúwa sọ sílé ìṣọ́ yín. Jẹ́ ká máa gbénú orúkọ ẹ̀yin Ọlọ́run. Orúkọ yín yẹn gangan, Olúwa sọ sínú orúkọ yín, torí pé agbára ń bẹ ní orúkọ yín. Orúkọ yín iná ni, agbára ni, ìdáǹdè ni, ìṣẹ́gun ni. Olúwa sọ àmọ́ mi sínú orúkọ yín. Màsíríkà oríkà zima, bá mi sọ àmọ́ mi sínú orúkọ agbára orúkọ yín. Jẹ́ ká àmọ́ mi máa gbénú agbára orúkọ yín. Mísíríkà oríkà zima, màkóríkà zúntúríkà ṣímà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá títún àdúrà ẹgbà ká tó lọ dojúkọ agbára tó fẹ́ dojúkọ àmọ́ wa. Ẹjá sọ fún Ọlọ́run sẹ́. Olúwa, mo kó àwọn èso tẹ́ fi fún mi, àwọn náà ló kúkú fún wa. Àgbà lọ́wọ́ ewé àti egbò tó lóun bá fún wa lọ́mọ, kò sẹ́ni tó lè fún wa. Ó fi wá ṣe olùṣọ́ ni. Olúwa, ọmọ tẹ́ kó fún pé kí n máa ṣọ́ wọn. Mi ní agbára lórí wọn àfi agbára ẹ̀yin Ọlọ́run. Mi ní agbára ààbò tí mo fẹ́ fi bò wọ́n. Òun mo ṣe kọ̀tọ̀ yín wá. Olúwa bá mi sọ ọmọ mi sílé ìṣọ́ agbára yín, kí ààbò lè dájú lórí wọn, káyé kó má ṣe gbà wọ́n lọ́wọ́ mi, káyé má ṣe fi wọ́n pọ́n mi lójú, káyé má ṣe fi iná wọn jó mi. Ẹ̀mí mọ́ bá mi sọ sínú orúkọ yín. Ẹ má ṣe ṣàlàyé nìyẹn. Mi ò ẹ sọ fọlọ́ pé ẹ ní agbára kankan láti tó wọn, láti ṣeré, láti dín ńlá. Mo kó wọn tọ̀ yín wá. Ọlọ́run orí òkè gbógun, bá mi sọ àwọn èso mi sínú orúkọ yín. Ẹ bá mi sọ sínú agbára orúkọ yín. Jẹ́ káwọn ọmọ mi máa gbénú agbára orúkọ yín, kí ayé má ṣe ráyè fọ́ fún wọn pọ́n mi lójú, káyé má ṣe fún wọn dààmú mi, káyé kó má ṣe fi iná wọn jó mi. Olú, ẹ bá mi sọ sínú orúkọ yín. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní àwọn èso tẹ fi fún mi, ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Mi ò ní ọgbọ́n tí mo lè fi ṣe kíni tí mo lè fi dáàbò bò wọ́n. Mi ì lágbára tí mo lè fi dáàbò bò wọ́n. Mi ì lágbára tó lè fi ṣe rere tó náà mo ṣe kó wọn tàn yín wá. Ẹ̀yin lẹ ní gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́. Tó náà mo sì kọ́ a sì kọ́ nínú ọ̀rọ̀ yín pé orúkọ yín lè ṣe agbára ni. Olódodo sì wọ ọbẹ̀ ó sì yè. Olúwa bá mi sàámọ́ mi sínú orúkọ yín. Àwọn èso mi, ọmọ ọmọ kan máa yá mọ́ ní. Olúwa bá mi sọ sínú orúkọ yín kó lè máa yè tọmọtọmọ tilétilé wọn. Kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú. Káyé kó má ṣe fi iná wọn jó mi. Káyé kó má ṣe fún wọn dààmú mi. Káyé kó má ṣe sọ ayọ̀ mi lórun kó má ṣe sọ dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Olúwa bá mi sọ àmọ́ mi sínú orúkọ yín. Ẹ̀mí mọ́ bá mi sọ àmọ́ mi sínú orúkọ yín.
Tó bá wà nínú orúkọ yín, lọ́kàn mi máa balẹ̀, torí màá mọ̀ pé kò sí agbára kágbára tó lè fọkàn wọn. Ọlọ́run tí ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ọba tí mo gbẹ́kẹ̀lé, tí mi ò ní ẹnikẹ́ni jọ ẹnìkan lọ. Ẹ bá mi sọ àwọn èso mi sínú orúkọ yín, kó lè yè tọmọtọmọ, tilétilé wọn. Gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, Olúwa bá wa sọ sínú orúkọ yín. Gbogbo àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àwọn tó yìí máa wò ó ní, Olúwa bá wa sọ àwọn wa sínú orúkọ yín kó lè yè. Tí láti mọ̀ pé tó bá ti wà nínú orúkọ yín, ọkàn á máa balẹ̀ nínú ẹ̀yìn Ọlọ́run. Wọ́n máa jáde láyọ̀, wọ́n máa wọlé láyọ̀, búburú kan lè ṣubú lù wọ́n. Olúwa bá wa sọ àwọn wa sínú orúkọ yín, kí ìyè kó lè jẹ́ tiwọn, kí ayé kó má ṣe fún wọn dààmú wa, ká má ṣe dààmú lórí wọn. Olúwa bá wa sọ àwọn sínú orúkọ yín. Olúwa bá wa sọ sínú orúkọ yín. Jésù Kristi Olúwa wa, amen. Yàtú àdúrà ẹgbà lẹ́ẹ̀kan sí i. Ṣe rí orúkọ yẹn, agbára ń bẹ́ńbẹ́, iná ni. Tí a máa bá wà nínú orúkọ Olúwa, ọkàn á máa balẹ̀. Mo yẹ sọ fún aṣáájú, kò sí agbára mìíràn tá a ní ju agbára Ọlọ́run yẹn. Kí ayé kó má ṣe fi àwọn ẹ dààmú wa, káyé kó má ṣe fi àwọn ẹyẹ wa lẹ́nu, kó má ṣe fi àwọn ẹyẹ ṣe kí nípa lẹ́kún. Ẹ jẹ́ kó wọn síwájú Ọlọ́run. Olúwa, àwọn ọmọ tẹ fún mi lélẹ́yìí, mi ò ní agbára tí mo lè fi tọ́ wọn, mi ò ní ọgbọ́n tí mo lè fi ṣe kí ni tí mo lè fi tọ́ wọn, mi ò dẹ̀ ní ààbò tí mo lè fi bò wọ́n. Ó mo ṣe kó wọn tọ̀ yín wá. Ọlọ́run májẹ̀mú mi, bá mi máa dáàbò bo àwọn ọmọ yìí lọ́sàn-án lóru. Bá mi sọ sínú orúkọ yín, agbára orúkọ yín, bá mi sọ àwọn yìí sínú ẹ, kí ààbò lè dájú lórí wọn, káyé kó má ṣe fi wọn pa mí lẹ́kún, káyé kó má ṣe fi iná wọn jó mi, kí má ṣe dààmú lórí wọn, káyé kó má ṣe sọ ayọ̀ mi lórí àwọn ẹ̀, kó má ṣe sọ di ìbànújẹ́. Olúwa bá mi sọ sínú orúkọ yín. Àtọmọmọ kọ́ máa ya mọ́, jẹ́ kó máa gbé nínú orúkọ yín. Mo mọ̀ pé tó bá ń gbé nínú orúkọ yín, àìsàn lè wọlé tọ̀ wá, ikú ò lè rí wọn mú, torí pé kò sẹ́ni tó lè borí orúkọ yín. Olúwa bá mi sọ àwọn mi sínú orúkọ yín. Jẹ́ kí àwọn ọmọ mi máa gbé nínú orúkọ yín, kí ààbò lè dájú, kí ọwọ́ ayé kó má ṣe ká wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ìjẹ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Èmi rèé o, mo kọ́ àwọn mi wá fún yín o. Mi ò lẹ́lòmíràn, mi ò lágbára mìíràn, mi ní ààbò tí mo lè fi bò wọ́n, mi dẹ̀ ní agbára tí mo lè fi ṣe kí ni tí mo lè fi máa ṣọ́ wọn, mi ní ẹ̀jẹ̀ tí mo lè ṣe kí ni tí mo lè tún lé wọn lórí. Àfi ẹ̀yin nìkan ṣoṣo ni. Ẹ̀yin lẹ́dẹ̀ fún mi. Àtọmọ kọ́ máa yá mọ́, mo ṣe kó wọn tọ̀ yín wá nírọ̀lẹ́. Ọlọ́run májẹ̀mú ìpè, ẹ bá mi sọ, torí ẹ bá mi sọ sínú orúkọ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni, olóńdó sáwọ̀bẹ̀ ó sì yè. Olúwa bá mi sọ àmọ́ mi sínú yín, kí àwọn mi lè yè tọmọtọmọ kọ́ máa yá mọ́, kí wọ́n lè rí ògo wọn lò, káyé kó má ṣe paná ògo wọn. Ẹ sọ fún Ọlọ́run, káyé má ṣe paná ògo àwọn mi, bá mi sọ sínú orúkọ agbára yín. Káyé má ṣe fi wọ́n dààmú mi, Olúwa bá mi sọ sínú orúkọ agbára yín. Káwọn alágbára ìkàtà gbègbè ìdílé ìyá, ìdílé bàbá, kó má ṣe fọ́, kó má ṣe fún ọ́ yọ mí lẹ́nu. Olúwa bá mi sọ sínú orúkọ yín. Ìwọlé wọn ní, ìjáde wọn ní, ojú oorun wọn ní, ìrìn wọn ní, ẹ̀mí mọ́ bá mi sọ àwọn ìsínú orúkọ yín, kí gbogbo nǹkan tó máa ṣe kó lè máa ṣe déédéé, kí èèyàn Ọlọ́run kẹ́ lè máa gba ògo lórí ayé wọn, kí èṣù má ṣe fún ọ́n dààmú mi. Àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀yin ni mo ní láyà àti lọ́run, mo ṣe kó wọn tọ̀ yín wá. Ẹ sọ wọ́n sínú orúkọ yín, torí pé owó wà nínú ìwé orúkọ Olúwa ilé ìṣàgbára ni, olódó sá ọbẹ̀ ó sì rí e. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, sọ àwọn ọmọ mi sínú orúkọ yín. Jẹ́ káwọn ọmọ mi máa gbé nínú yín títí ayérayé, kí ọwọ́ ayé kankan kó má ṣe ṣe kí ni kó má ṣe ká wọn, kí agbára ìyè rẹ kó lè máa fà nínú ayé àwọn ọmọ mi títọ́jú ayé wọn. Olúwa sọ àwọn ọmọ mi sínú orúkọ yín. Jẹ́ kí ògo wọn máa gbénú agbára orúkọ rẹ, Ọlọ́run májẹ̀mú. Jẹ́ kí ìgbéyàwó wọn kó máa gbénú orúkọ ẹ̀yin Ọlọ́run, kí iṣẹ́ wọn kó máa gbénú ẹ̀yin Ọlọ́run, kí ọgbọ́n òye wọn kó wà nínú agbára ẹ̀yin Ọlọ́run, kí èṣù má ṣe rí wọn dààmú mi.
Mo mọ̀ dájú pé tó bá ti wà nínú orúkọ ẹ̀yin Ọlọ́run, ọkàn mi máa balẹ̀ láti ráyè sìn ọ́ tọkàntọkàn. Ẹ̀mí mọ̀jọ́ mi ò fẹ́ kóhunkóhun kó dí wa lọ́wọ́ láti sìn ẹ̀yin Ọlọ́run. Tó náà ẹ gbà ọmọ wa yìí lọ́wọ́ wa, ẹ bá wa sọ sínú orúkọ yín. Káyọ̀ kó má ṣe fi àwọn ọmọ dààmú wa, káwọn yé má ṣe fi ọmọ yọ á lẹ́nu. Àtàwàtàwà Nàìjíríà ni, àtàwà lẹ́kọ̀ọ́ òkun ni, àtàwọn tó yìí máa wo prógámù yìí, Olúwa sọ gbogbo àwọn èso wa sínú orúkọ yín. Ọmọ ọmọ ni, ọkọ aya ọmọ ni, iṣẹ́ wọn ni, ògo wọn ni, ọjọ́ iwájú wọn ni, ìsinsìnyí ni. Olúwa sọ sínú orúkọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yìí máa gbé nínú orúkọ yín, kí ìfọ̀kànbalẹ̀ kó lè ṣe kí ni o, kó lè jẹ́ tiwa títí ayé. Ìsíríkà oríkà sùntúríkà ṣìmà. Ó dá mi lójú pé táwọn ẹ bá ti wà nínú orúkọ yín, kò sí nǹkan tó máa bà wá lẹ́rù. Ọkàn á máa balẹ̀. Títóbi náà wọn ọ̀run kò sí pẹ̀lẹ́yìn Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe. Màkàóríkà síntúríkà ṣìmà, káóríkà síntúríkà ṣìmà. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀yin lè fún mi láwọn ọmọ ìmọ̀ṣẹ́ kún ọ̀tọ̀ yín wá, kó lè máa gbénú orúkọ yín. Ẹ bá mi sọ sínú orúkọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀kọ́ fi nínú ẹ̀kọ́ fi orúkọ yín ṣe ibùgbé. Mísírí kaoríkà santa kọ́ríkà ṣìmà kaoríkà síntúríkà ṣìmà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú ìpè. Mo kó àwọn ìtọ́ yín wá, ẹ jẹ́ kó máa gbénú yín. Mísírí kaoríkà síntúríkà ṣìmà kaoríkà síntúríkà ṣìmà. Tí wọ́n bá ti lè wà nínú yín, ọkàn mi máa balẹ̀. Kò sí agbára kan tó lè ṣe kí ni o, tó lè fọ́ ọkàn wọn. Jésù Kristi Olúwa wa, amen. Já ti gbàdúrà, ẹja sọ fún Ọlọ́run. Olúwa, agbára táwọn ọmọ mi máa gbénú yín títí ayérayé, tí mo ti mọ ìbẹ̀rẹ̀ wọn, tí mi ní mọ̀ pín wọn, agbára náà bá mi gbé wọ̀ wọ́n, sọ wọ́n sínú agbára yín. Agbára ààbò tó dájú tó wá yóò ní káwọn táìsàn ní wọlé tó ń wá, tí wọn ní dèrò ọsítù, táyé ò ní dí ọ̀nà wọn lọ́wọ́. Olúwa bá mi sọ sínú agbára orúkọ yín. Jẹ́ káwọn máa gbénú agbára yín. Sọ àwọn sínú agbára rẹ tọmọtọmọ tilétilé mi. Ó yẹ já sọ di àdúrà. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè yín lẹ́ẹ̀kan sí i. Àwọn èso mi rọ Ọlọ́run májẹ̀mú sọ, mo gbé wọn tọ̀ yín wá. Olúwa bá mi sọ sínú orúkọ yín, bá mi sọ sínú agbára orúkọ yín. Jẹ́ kó máa gbénú yín, jẹ́ kó máa gbénú agbára yín Ọlọ́run. Tó bá ń gbénú yín, ayé ò ní fi wọ́n dààmú wọn, ò ní wọnú ẹ̀sán, àìsàn ní wọnú ayé wọn. Mo mọ̀ bẹ̀rẹ̀ wọn, mi ò ní mọ̀ pín wọn, torí agbára yín dá mi lójú, agbára tó lè dojúkọ ni. Olúwa bá mi sọ ògo àwọn ọmọ mi àtayé àwọn ọmọ mi sínú orúkọ yín, àti àárọ̀ wọn, ọ̀sán, alẹ́ mi, jẹ́ máa gbénú orúkọ yín, kó lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, kí ọkàn wọn kó lè máa ṣe é dé pẹ̀lẹ́yìn Ọlọ́run. Wọ́n lè máa ṣẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru, kó má ṣe fohunkóhun ṣe ìgbẹ́kẹ̀lé, kí ọ̀rẹ́ ayé kankan kó má ṣe ṣì wọ́n lọ́nà, kí ẹ̀mí kẹ́mi kó má ṣe yá wọn lò. Olúwa bá mi sọ sínú orúkọ agbára yín. Tó bá ń gbénu agbára yín, ẹ̀mí mọ́ yín ló máa tọ́ wọn, ló máa darí wọn. Èṣù kankan ò ní ráyè láti rí wọn mú, àlákàlà ò ní ráyè nínú ayé wọn. Olúwa yọ̀ nínú àánú rẹ̀, bá mi sọ àmọ́ sínú agbára orúkọ yín. Torí pé akọ pé orúkọ Olúwa ilé ìṣàgbára ni, olódó sábẹ ọ sí yìí. Orúkọ yẹn gangan, bá mi sọ àmọ́ mi síbẹ̀ kọ́ lè yè tọmọtọmọ tilétilé mi. Jọ nínú àánú rẹ̀, jẹ́ káwọn mi máa gbénu yín. Ẹ gbàdúrà yẹn, tá bá ti fi wọ́n sínú wọn fún Ọlọ́run, ọkàn á ti balẹ̀. Wọn bá lọ sílé ìwé kan travel, kò sí ọkọ wọn ní mìta mọ̀ pé Ọlọ́run ṣe kí ni ó ṣe olùṣọ́ wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run. Olúwa, bá ọmọ mi ṣe ń gbénu yín látòní lọ, Olúwa máa jẹ́ olùṣọ́ fún wọn lọ́sàn-án àti lóru, lójú oorun, nínú ìwọlé, nínú ìjáde wọn. Olúwa máa ṣe olùṣọ́ àwọn ọmọ mi. Àwọn èso tẹ́ fi fún mi, Olúwa máa ṣe olùṣọ́ wọn. Olúwa máa tọ́ṣiṣẹ́ wọn, Olúwa máa darí wọn. Má jọ ṣì àwọn fẹ́, má jọ ṣe ọkọ fẹ́, má jọ ṣaya ní, má jọ ṣi kọ́ọ̀sì ṣe. Ibi tó jẹ́ Ọlọ́run ní sí, má jọ wọ ọbẹ̀ lọ. Àwọn ọ̀rẹ́ tí ń ṣini lọ́nà, tí ń darí ní sínú igbó, má jọ bá wọn rìn. Olúwa máa jẹ́ olùṣọ́ fún àwọn ọmọ mi lọ́sàn-án àti lóru. Ó yá, àdúrà lórúkọ Jésù, Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayé Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run olùṣọ́, mo fi gbogbo àwọn èso mi lé lọ́wọ́. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní Olúwa máa jẹ́ olùṣọ́ fún ọ lọ́sàn-án àti lóru. Kó má ṣe ṣe ẹsẹ̀ gbé, kó má ṣe ṣìrìn, kó má ṣe ṣìṣe, kó má ṣe ṣìjẹ, kó má ṣe rìn síbi táyọ̀ tó jẹ́ Ọlọ́run ní sí. Olúwa bá máa jẹ́ olùṣọ́ fún wọn. Àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní àti gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí orí òkè yìí, Olúwa máa jẹ́ olùṣọ́ fún àwọn ọmọ wa. Máa darí àwọn ọmọ wa síbi ìgbésẹ̀ tó kàn. Olúwa jẹ́ olùṣọ́ wọn lójú olójàlá, kí ọwọ́ ayé kó má ṣe ká wọn, kó má ṣe rí ogun, kógun má ṣe wọnú ayé wọn. Kí gbogbo àwọn ìpìlẹ̀ ogun tó àti là kọjá kó má ṣe ká ọmọ wa má ṣe là kọjá mọ́. Olúwa máa jẹ́ olùṣọ́ fún wọn. Mísíríkà oríkà santa kọ́ríkà bìrìkà sùntùrùkà sùrùkà oríkà ní gbogbo ọjọ́ ayé àwọn ọmọ wa, gbogbo ọjọ́ ayé àwọn ọmọ mi, ọmọ ọmọ kan máa yá mọ́ ní àwọn ọmọ wa tó wà Nàìjíríà, àwọn tó wà lẹ́kọ̀ọ́ òkun sẹ́. Ọlọ́run olùṣọ́ máa jẹ́ olùṣọ́ fún wọn sẹ́. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ rí wọn mú, ọwọ́ òkùnkùn gbọ́dọ̀ rí wọn mú. Olúwa máa di ọwọ́ ọ̀tún àwọn ọmọ wa mú. Ibikíbi tó máa lọ, ẹ̀mí mọ́ ẹ̀yin la fẹ́ kẹ́ máa di ọwọ́ wọn mú. Èṣù má jẹ́ orí wọn gbà lọ́wọ́ yín. Kó tẹ́ sọmọ tẹ́ lè dìmú tó wà ní ọwọ́ yín tẹ̀ṣù kan lè fọ́ ọkàn. Kò ṣeé ṣe. Tẹ̀ṣù ò ń gbé mi tẹ̀yàn Ọlọ́run bá ti ń gbé. Okùn ò lè borí ìmọ́lẹ̀. Makaurika sunturika shima kaurika santa korika shima kaurika zima. Olúwa máa jẹ́ olùṣọ́ àwọn ọlọ́sàn àti lóru. Gbogbo àwọn tó ń tinú mi jáde ọmọ wọn kọ́ máa yá mọ́ ní. Olúwa máa jẹ́ olùṣọ́ fún wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ tún sọ fún Ọlọ́run. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀. Tó ìmọ́lẹ̀ yí àwọn ọmọ mi ká lọ́sàn-án àti lóru. Lójú oorun, lójú àlá wọn, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, nílé ọkọ wọn. Tọ̀mọ́lẹ̀ agbára yí wọn ká lọ́sàn-án àti lóru. Ó yẹ já sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, Ọlọ́run ìmọ́lẹ̀. Tọ̀mọ́lẹ̀ agbára yí àwọn ọmọ mi ká lọ́sàn-án àti lóru. Ìmọ́lẹ̀ agbára rẹ, Olúwa bá mi tọ̀ mọ́ àwọn ọmọ mi yí ká. Gbogbo àwọn ọmọ mi ó yá tọ̀mọ́lẹ̀ yí wọn ká. Ọmọ ọmọ kan máa yá mọ́, Olúwa tọ̀mọ́lẹ̀ yí wọn ká. Olúwa tọ̀mọ́lẹ̀ yí àwọn ọmọ mi ká. Olúwa tọ̀mọ́lẹ̀ yí ọmọ kan máa yá ọmọ mi ká. Lọ́sàn-án àti lóru, Ọlọ́run ìmọ́lẹ̀ tọ̀mọ́lẹ̀ yí wọn ká. Kí ọwọ́ ayé má ṣe ká, kókùnkùn ayé má ṣe borí wọn. Kókùnkùn ayé má ṣe fọkàn ògo wọn. Olúwa bá mi tọ̀mọ́lẹ̀ yí wọn ká. Tọ̀mọ́lẹ̀ yí àwọn ọmọ kan máa yá wọn ká. Ọlọ́run ìmọ́lẹ̀ jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó yí àwọn yìí ká. Jẹ́ kó ṣe rere lójú ẹ̀mí wa. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́kọ́, Olúwa tọ̀mọ́lẹ̀ yí wọn ká kí gbogbo òkùnkùn ayé wa kó lè pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè jẹ́ pé ayọ̀ la máa máa rí lórí àwọn ẹ̀ lọ́sàn-án àti lóru. Ọlọ́run mọ́lẹ̀ tọ̀mọ́lẹ̀ yí wọn ká. Ògo àtọlá àtìyìn kó lè jẹ́ tiyín. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, ọba tí ń jẹ́ mímọ́ mímọ́ lóde ọ̀run. Ó ké pè ní wákà lórí àwọn ọmọ wa. Akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni olódó sábẹ́ ó sì yè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Nínú ìwé òwe, Olúwa sọ àwọn ọmọ wa sínú orúkọ yín. Jẹ́ kí gbogbo ọkọ máa yè. Àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin àtàwọn tó ti márì àtàwọn tó ti márì àtọmọ ọmọ ọmọ ni àtàwọn tó wà Nàìjíríà tó wà lókè òkun ni àtàwọn tó ìmọ̀ tó wà ní program àtàwọn ìmọ̀ wò. Olúwa sọ gbogbo àwọn orí òkè gbógun mi. Bá wa sọ sínú orúkọ yín. Bá wa máa dáàbò rẹ bò wọ́n. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn nínú ayé wọn. Odi náà rẹ ó lè fi yí wọn ká. Búburú kan má jẹ́ ó ṣubú lù wọ́n. Àrùn karùn kan má jẹ́ ó súnmọ́ wọn. Má jẹ́ káyé kó fi wọ́n pa á lẹ́kún. Látà ọmọ mi bẹ̀rẹ̀ débi ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Èṣù má jẹ́ ó lágbára lórí wọn. Níbi tó tẹ̀yìn Ọlọ́run ò ní, tẹ̀yìn Ọlọ́run ò sí, má jẹ́ ó wọbẹ̀ lọ. Gbogbo òkùnkùn tó yí wọn ká, Ọlọ́run mọ́lẹ̀ bá wa tàn mọ́lẹ̀ yí wọn ká. Kí òkùnkùn ayé wọn kó ṣe kí ni kó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Tí mọ́lẹ̀ bá dé, òkùnkùn á pòórá ní. Gbogbo òkùnkùn tó lè yí àwọn wa ká, Ọlọ́run ìmọ́lẹ̀ orí òkè gbógun mi, Olúwa tàn mọ́lẹ̀ sí gbogbo ayé àwọn èso wa. Kí òkùnkùn wọn kó pòórá, kó lè jẹ́ ayọ̀ fún wa. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ìjà gbàdúrà. Ìjà ẹja ti wọnú First King chapter 13. Yes, First King chapter 13. A fẹ́ gbàdúrà lórí àwọn yẹn.
A fẹ́ gé ọwọ́ agbára tó yàtọ̀ sí tọlọ́run kúrò pẹ̀lú ìran tọ́lọ́run fi hàn mí. Ó ní sì kíyèsí, ó léèyàn Ọlọ́run kan láti Júdà wá sí Bẹ́tẹ̀ nípa ọ̀rọ̀ Olúwa. Jeroboamu sì dúró lẹ́bàá pẹpẹ láti fi tùràrí jóná. Ó sì kígbe pẹpẹ náà nípa ọ̀rọ̀ Olúwa. Ó wí pé, pẹpẹ, pẹpẹ, báyìí ni Olúwa wí, kíyèsí, a ó bí ọmọ kan ní ilé Dáfídì, Joshua ní orúkọ rẹ̀. Lórí rẹ̀ ni a ó ti fi àwọn àlùfáà ibi gíga wọ̀nyí tí ń fi tùràrí jóná lórí rẹ̀ rúbọ. A sì so egungun ènìyàn lórí rẹ̀. Gbogbo àwọn pẹpẹ, gbogbo ẹnikẹ́ni tó dáná pẹpẹ lórí àwọn ọmọ wa, ẹ̀mí mọ́ fúnra á fún ọ rúbọ dànù in the name of Jesus Christ. Torí pàtẹ tí kò ní Ọlọ́run lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ti ta fèlèfèlè lórí àwọn ọmọ wa, Ọlọ́run á fi ẹ̀jẹ̀ wọn á fi rúbọ fún wọn in the name of Jesus Christ. Ó sì wí fún un ní òun sì fún un ní àmì kan ní ọjọ́ náà wípé, èyí ni àmì tí Olúwa ti ṣe, kíyèsí, pẹpẹ náà yóò ya, eérú tí ń bẹ lórí pẹpẹ náà yóò sì dànù. Ó sì ṣe nígbà tí Jehoramu ọba gbọ́ ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run tó ti kígbe sí pẹpẹ náà ní Bẹ́tẹ́lì, ó wí pé, ẹ mú. Ọwọ́ náà sì gbẹ, bẹ́ẹ̀ ni kò sì fà á padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo owó ogun lórí àmọ́ wa lọ́wọ́lọ́wọ́ ó máa gbẹ dànù lórúkọ Jésù. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Mo ríran yẹn pé ẹyẹ nìkan tọwọ́ sí obìnrin kan, ó lè jẹ́ nìkan, lè jẹ́ méjì láàrin wa. Owó yẹn dẹ̀ wá ń fa ìrora nínú ayé ẹ̀. Wọ́n ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ yẹn dẹ̀ obìnrin rẹ̀ ní ara dẹ̀ ń ro mi, ara dẹ̀ ní mí. Mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló túmọ̀ sí? Ó ní ọmọ tó ti abẹ́ ẹ̀ jáde náà ṣe kí inú náà fi ń ní lára, ló ń fa ìrora sínú ayé ẹ̀, pé ká gbàdúrà pé kọ́lọ́run kó gbẹ gbogbo ọwọ́ ìnira tó ń nà sínú ayé àmọ́ wa. Gbogbo agbára tó lòun ò lè rí fọwọ́ kàn wá, òun ò lè rí ìyá mú, kò lè rí bàbá mú, tó nà sínú ayé àmọ́ wa, ọwọ́ agbára tí ọwọ́ ọba ẹ̀ fi gbẹ, ẹ gbàdúrà ẹ. Ó lè jẹ́ sìn, ó lè jẹ́ ọjọ́ iwájú ni. Ẹ jẹ́ gbàdúrà tá a bá rí gbogbo ọwọ́ òdì tó fẹ́ nà sínú ayé àwọn ògo mi, ọwọ́ òdì tó fẹ́ nà sórí ògo ọmọ mi nísìnyí lọ́jọ́ iwájú ni, tó fẹ́ dá ìṣeré wọn lọ́wọ́, torí pé ó ti ń gbẹ nínú ẹ̀yìn Ọlọ́run, Olúwa gbẹ gbogbo ọwọ́ náà. Ìdílé ìyá lọ́wọ́ náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ ni, Olúwa gbẹ dànù. Olúwa gbẹ gbogbo ọwọ́ òkùnkùn lórí ọmọ mi. Gbogbo ọwọ́ ìṣẹ́rí, ọwọ́ téèyàn bá rí náà ayé ọmọ kan téèyàn bá rí tẹ́gbẹ́ wà tó ń wù, inú òbí ò dùn, ọwọ́ kan wà nínú ayé ẹ̀. Ibi tó òbí ọmọ tó yẹ kó ti wà nílé ọkọ tó ti sí nílé ọkọ, ọwọ́ kan wà nínú ayé ẹ̀. Ọmọ tó tẹ̀ ti wà lọ́kọ tó ti bímọ, ọwọ́ kan wà nínú ayé ẹ̀. Ìsíríkà orí kẹsìmà, ọmọ tó ti ríṣẹ́, tó ti jáde léwèé, tí ọkọ ti ṣiṣẹ́ kí a ti máa jẹun, tó ti ríṣẹ́ kí ni tó ti ríṣẹ́, ọwọ́ kan wà nínú ayé ẹ̀. Ìmí tó tẹ̀ ti ríṣẹ́ náà kọ́ wọn jẹ́ ọlákòjọ, ọwọ́ kan ṣe kí ni ó wo sí lára. Ọwọ́ yẹn la máa sọ fún Ọlọ́run pé kọ́lọ́ kó ṣe kí ni ó kó gbẹ́ dànù. Ọmọ tó ti wà ní class tẹ́lẹ̀, tó wà ní school tẹ́lẹ̀, jẹ́ pé náà position kọjá 1 to 3, suddenly a kò rí pé kò ṣe kí ni o, kò ṣe déédéé mọ́, ọwọ́ kan ti kàn án. Ọwọ́ yẹn la fẹ́ sọ fún Ọlọ́run pé kó ṣe kí ni o, kó gbẹ́ dànù. Ọwọ́ tó dínà máa mọ́ wa, ibi tó yẹ ká ti ráyọ̀, ohun tó à ń rí kò dùn mọ́ wa nú. Kí àwọn tó máa gbá àwọn ẹgbẹ́ kan rìn, kì í ṣe ìfẹ́ àwọn ọmọ yẹn. Ọwọ́ kan ló wà nínú ayé wọn ló dánú wọn pẹ̀lú ẹgbẹ́ tó yẹ kó bá rìn. A máa sọ fún Ọlọ́run tábàdí gbogbo wọ́ọ̀dì tó ń bá àwọn èso mi rìn, tó ń fa ìbànújẹ́ nínú ayé mi, Olúwa bá mi gbẹ́ dànù. Bí àwọn ọmọ mi ṣe wà nínú èèyàn Ọlọ́run, gbogbo wọ́ọ̀dì tó ṣe kí ni tí mò ń rí tínú mi ò dùn sí, Olúwa gbẹ́. Ìdílé ìyá mi lọ́wọ́ ẹ̀ ti dìde, ìdílé bàbá ni, ìdílé ọkọ ni, ìdílé àná ni. Ẹ̀wọ̀n sọ fún wa níbí ìbẹ́yà last month náà ní last month náà tí mo ní mo ríran tọ́lọ̀ fi hàn mí. Ẹni tó wà ládùúgbò wọn ń ṣe family o, tó dẹ̀ mú ọmọ tó ti dàgbà, tó ti ṣe, tó dẹ̀ tó ṣe ojú ẹ̀dẹ́, tó ṣàyà ẹ̀dẹ́ window lókè, tó bẹ̀ sí ń kẹ́gbà bò. Mo ní mi ò mọ bí mo ṣe dé òkè yẹn tí mo gba ojú window dókè, tí mo ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló tó ń ná ọmọ ẹ pé kó dáwọ́ dúró.
Ẹ̀mí mọ́ ló lọ da bóyá ìyá ọmọ ẹ ti ń gbàdúrà lẹ́mọ́ fi lọ síbẹ̀, ló lọ dáwọ́ ẹgbẹ́ dúró. Ọlọ́run ló mọ orí ẹgbà tó fi ń na ọmọ yẹn tí ìyá ń sunkún lé lórí. Tí ọwọ́ yẹn bá gbẹ létà tí mo máa gbàdúrà, mo rí pé Ọlọ́run gbẹ ẹgbà ó fi ń nà ń padà. Agbára Ọlọ́run nìkan ló lè ṣe é. Já sọ fún Ọlọ́run níbikíbi mo lọ́wọ́ òdì tí wá, ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ ni tó ń nà ọmọ mi. Olúwa, pàṣán tó fi ń nà ọmọ mi, Olúwa gbà á ṣẹ wẹ́wẹ́. Owó òdì, Olúwa ẹjọ́ gbẹ dànù. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, alágbára ìdílé ìyá mi wò, alágbára ìdílé bàbá mi wò, alágbára ìdílé ọkọ mi wò, alágbára ìdílé àna mi wò, alágbára yíká àtàgbègbè táwọn ọmọ mi gbé wọn, níbi iṣẹ́ wọn, níbi ọjà wọn ni tó ń na ọmọ mi nípa ṣọ́. Ayérayé, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni bàbá mi àtọ́lọ́ olú ẹgbẹ́ ẹgbẹ́ máa ṣẹ wẹ́wẹ́, máa ṣẹ wẹ́wẹ́, máa ṣẹ wẹ́wẹ́, máa ṣẹ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹgbẹ́ ọwọ́ òdì, ó yẹ máa gbẹ màkà oríkẹ síntúríkẹ ṣìmà. Gbogbo owó ogun nínú ayé àmọ́ mi, ó yẹ máa gbẹ. Gbogbo owó ìkórìíra, owó ìnira nínú ayé àmọ́ mi tó ń fa ẹkún àsùrò, olú ẹ máa gbẹ. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ọwọ́ ìrira, gbogbo ọwọ́ ogun, yes, ọwọ́ ogun nínú ayé àmọ́ mi tó ń fa ìbànújẹ́ nínú ọkàn mi, Olúwa gbé ọwọ́ náà lónìí. Ọwọ́ yẹn ló ń jẹ́ kí ìbànújẹ́ wọnú ayé àwọn sínú ọdún sí. Ẹjá sọ fún Olúwa gbé gbogbo ọwọ́ òkùnkùn, ọwọ́ tó ń jẹ́ ọwọ́ tó ń nà sínú ayé àmọ́ mi, tó ń fa ìbànújẹ́ sínú ọkàn mi, tó ń fa ìrora, tó ń fa ìnira, ó yẹ máa gbẹ́. Ìsíríkà oríkà síntúríkà ṣìmà. Òbí yẹn dẹ̀ ń parọ́ pé ara dẹ̀ ní mí, ara ń ro mí. Wọ́n ń jí mọ́ ní Olúwa, kí ló ṣẹlẹ̀? Ọwọ́ tó wà lára obìnrin, ó ní àwọn ọmọ ibi àwọn ọmọ ẹ̀ ní wọ́n fi ní lára. Gbàdúrà yẹn. Ẹnikẹ́ni ó lè jẹ́ nìkan, lè jẹ́ níjọ́ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti dárúkọ. A lè lẹ́nìkan, àìmọye nǹkan tó lọ́ọ́ máa fi hàn àti máa rò pé tí màá rẹ́ nìkan tẹ́gbẹ́ àwọn méjì mẹ́ta máa pè mí lẹ́yìn yẹn. Ẹ jẹ́ gbàdúrà, ẹ sọ fún ọ Olúwa, ọwọ́ ìkà nínú ayé àmọ́ mi, ó yẹ máa gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù. Ọwọ́ ẹ̀rí tó ń bá ọmọ mi rà jẹ́ wọn, ó yẹ máa gbẹ dànù. Ọba yẹn náwó sí èèyàn lọ, ọwọ́ ẹ̀ sì gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọwọ́ ogun lórí àmọ́ mi, ó yẹ máa gbẹ. Ọwọ́ ogun, ọwọ́ ìpọ́njú, ọwọ́ òṣì, ọwọ́ àìsàn, kí lọ́wọ́ tó ń bẹ nínú ayé àwọn ẹ? Sọ fún ọlọ́pàá, Olúwa máa gbẹ. Ọwọ́ ìkórira ni, ó yẹ máa gbẹ. Ọwọ́ tó dá àmọ́ dúró sójú kan ni tó jẹ́ kó tẹ̀síwájú, ó yẹ máa gbẹ. Ó yẹ gbàdúrà yẹn. Gbogbo owó tó jẹ́ kí láyọ̀ lórí àmọ́ mi, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ láyọ̀ tó lòun ò ní jẹ́ kó ọmọ mi láyọ̀ tó dáwọ́ lé àmọ́ mi, ó yẹ máa gbẹ dànù. Isirika orika santa korika shima kaurika santa korika shima kaurika sunturika shima. Ẹ gbàdúrà bí alààyè ọkàn, ẹ gbà gẹ́gẹ́ bí abiyamọ. Gbogbo ohun tó ń rí inú ayé ọmọ ẹ kì í ṣe ẹjọ́ ọmọ yẹn. Gbàdúrà gbogbo ọwọ́ tó jẹ́ kó ọmọ máa ṣìwà o, jẹ́ kó máa ṣẹ̀ṣẹ̀ gbé, kó máa ṣiṣẹ́, kó máa gbọ́ràn sí mi lẹ́nu. Ìwọ owó ogun, ó yẹ máa gbẹ dànù. Lórí àwọn ọmọ mi ni, lórí ọmọ ọmọ kó máa yá ọmọ, lórí àwọn tó ń tinú mi jáde, ó yẹ máa gbẹ dànù. Misirika oríkà síríkúríkà ṣímà, ó yẹ gbàdúrà bí àlàyé ọkàn. Màkàóríkà túntúríkà ṣímà káóríkà túntúríkà ṣímà káóríkà túntúríkà ṣímà. Gbogbo wáìrì tó ń ṣe rí nínú ayé àmọ́ mi, ó yẹ máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Ó lè bá ọmọ mi ràjà ayé wọn. Ọwọ́ máa ṣe rere, ọwọ́ máa rí àánú gbà, ọwọ́ ìjákulẹ̀, ọwọ́ àmúbọ́ lórí tàṣeyọrí, ó yẹ máa gbà fún àwọn yẹn. Ọwọ́ ìpọ́njú, ọwọ́ òṣì, ọwọ́ àìsàn alùpàtìtì wòye máa gbé ọmọ lọ́sọ̀ọ́sùtù pàṣẹ, ọwọ́ kan ní ló gbọ́dọ̀ gbẹ. Gbogbo ọwọ́ àìsàn náà ayé àmọ́ mi, ó yẹ máa gbẹ. Ọwọ́ ìfàtọ́ náà ayé àmọ́, ó yẹ máa gbẹ. Gbogbo ohun tó yẹ lè bá ṣe gbàdúrà, à ń gbàdúrà ọjọ́ iwájú wọn. Gbogbo ọwọ́ tó fẹ́ ṣe kí ni tó fẹ́ dìṣe ra mọ́ mi lọ́wọ́ ní ọjọ́ iwájú, ó yẹ máa gbẹ dànù. Màkàóríkà síríkúríkà ṣí màkàóríkà síntúríkà ṣí mà. Mò ń gbàdúrà, mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ ọlọ́run àlà lórí gbogbo ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ pẹ́ẹ́lẹ̀ náà mọ́ mi, àwọn ọmọ kan máa yá mọ́ ní tọ́ta tó wà Nàìjíríà tó wà lẹ́kọ̀ọ́ òkun. Gbogbo owó ogun nínú ayé wọn, ó yẹ máa gbẹ. Màkàóríkà síntúríkà ṣí mà màkàóríkà síríkúríkà ṣí màkàóríkà síntúríkà ṣí màkàóríkà síntúríkà ṣí mà ìsíríkà oríkà sáríkà oríkà síntúríkà ṣí mà. Gbogbo ìpinnu òkùnkùn, ẹ wo ọmọ tó sì ń bọ̀ láyé ń tiẹ̀.
Tó ń sọ àsọtẹ́lẹ̀ tó pé ẹ̀dẹ̀ ní kò ní ṣeé ṣe, gbogbo ọwọ́ kò ní ṣeé ṣe tó ń bá ọmọ mi ràjà ayé wọn, mo pa láṣẹ ni, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ọwọ́ tó ní ọmọ mi ò ní rógolò, kí lè dúró ṣe, ó yẹ gbẹ dànù. Má àṣẹ ń bẹ lẹ́nu ẹ, gbàdúrà, pàṣẹ. Ọmọ aláṣẹ lèmi àtẹ̀yìn ṣe. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ ọ̀hún. Ẹ já sọ fún Ọlọ́run, ẹni tó gbọ́ lórí àwọn ọmọ wa, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Ìwọ ṣí ọwọ́ Ọlọ́run nínú ayé àmọ́ mi, ó yẹ gbẹ dànù. Ẹ̀yin atẹ́kọ̀ọ́ òkùnkùn nínú ayé àmọ́ mi, ó yẹ gbẹ dànù. Gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ àìsàn, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìfàtó, gbogbo ọwọ́ promise and fail, gbogbo ọwọ́ failure ní àkókò àṣeyọrí, ó yẹ gbẹ dànù. Gbogbo ọwọ́ tó bá wọn rìnrìn àjò ayé àmọ́ mi lọ́gànjọ́ òru, lójú olójàlá tó ń dìṣẹ́rẹ́ ọlọ́, ó yẹ gbẹ dànù. Ó yẹ gbàdúrà yẹn, ó yẹ gbẹ, ó yẹ gbẹ dànù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ń bá ọmọ mi ràjà ayé wọn, ó yẹ gbiná. Gbogbo ẹ̀yin ọ̀rọ̀ òdì tó ń bá ọmọ mi ràjà ayé wọn, ó yẹ gbiná sọnù. Gbogbo agbára ìdílé ìyá, ìdílé bàbá, ẹ lè bá ọmọ mi ràjà ayé wọn mọ́, mo sọ ìdálẹ́lágbá, ó yẹ gbiná sọnù. Gbogbo ẹ̀yin ètò òkùnkùn, ètò ọ̀tá lórí ọmọ mi, ó yẹ gbiná sọnù. Ó yẹ sọ́jà àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Tábà gbogbo ètò òkùnkùn, ètò ọ̀tá, ètò agbára òkùnkùn lórí àwọn ọmọ mi, lórí àwọn ọmọ ọkọ máa ya ọmọ, ó yẹ máa gbiná, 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 gbiná. Ẹ lágbára láti bá ọmọ mi ràjà ayé wọn, ó yẹ gbiná sọnù. Ìpinnu yín lórí àwọn ọmọ yìí kó gbiná sọnù. Ọwọ́ òkùnkùn lórí wọn kó gbẹ dànù. Ètò òkùnkùn lórí wọn kó gbiná sọnù. Màkàórí kẹsìmà, gbogbo àmì òkùnkùn lórí wọn, iná kó ṣì dànù. Àmì àmúbọ̀n rere, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Màkàórí kẹsì nítorí kẹsì màkàórí kẹsìmà, ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó ṣì dànù. Gbogbo ọ̀rẹ́ kọ́rẹ́ táwọn ọmọ wa ń bá rìnrìn àjò tó ń dànù wọn rú, Olúwa fi iná pín wọn níyà. Olúwa fi iná pín wọn níyà. Gbogbo ìbáṣepọ̀ òkùnkùn láàárín àwọn ọmọ wa àti ẹ̀mí òkùnkùn, Olúwa fi iná pín wọn níyà. Olúwa já ọmọ mi gbà lọ́wọ́ agbára ìrí tó ń bá wọn rìn àjò ayé wọn, ẹ gbàdúrà yẹn. Olúwa já àwọn èso mi gbà lọ́wọ́ agbára ìrí tó ń bá wọn rìn àjò ayé wọn. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ni, Olúwa já wọn gbà. Má jẹ́ káyé kó rí wọn mú, òkùnkùn má jẹ́ ó rí wọn mú. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run àbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa máa dáàbò bo ọmọ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. Búburú kan má jọ ṣubú lù wọn, àrùn karùn kan má jọ súnmọ́ wọn. Ẹrù tàbí ẹmọ kì í tú, má jọ gbé kámi mọ́lé. Má jẹ́ ń dààmú lórí àwọn ọmọ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Jábẹ̀sì máa súre fún wọn títí ọdún yìí máa fi parí. Àjálù àrélù bí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ ọmọ kọ́ máa ya ọmọ wa. Mọ́mí, ìyá yín, girama, ẹ̀jẹ̀ máa gbà fún ọkọ máa ya ọmọ yín o, àwọn ọmọ yín náà ní gbogbo wọn. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, súre fún èèyàn àwọn ọmọ mi. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní ẹgbọ́rọ̀ Olúwa. Ayé ò ní rí wọn, ayé ò ní fọ́ ọkàn yọ, ọwọ́ kò ní ká yín, ogun ọ̀tá ò ní borí yín. Ẹrù tàbí ọmọ kì í tú wọn ní gbé ká mọ́lé, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní dèrò hospital. Ọlọ́run ààbò kó máa dáàbò bò yín, búburú ò ní ṣubú lù yín. Gbogbo ọ̀rẹ́ tá ń bá rí tó fògo fọlọ́run, kọ́lọ́run kó pín yín níyà. Kẹbẹ̀sì máa wọ́ Ọlọ́run lọ́sàn-án àti lóru, kẹjọ ohun èlò fọlá fún Ọlọ́run. Ẹ rí ògo ìlò, ẹ máa lọ síbi gíga, ẹ máa súre fún wọn. Ẹ̀yin ọmọ mi tó tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní ibi gíga làyè ìlú, ẹ máa lọ síbi gíga, ẹ lọ ṣe rere, ẹ rí ògo ìlò. Kọ́lọ́run kó kọ̀nẹ́tì pẹ̀lú olóore, aláàánú, olùrànlọ́wọ́. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Mo gbàdúrà, búburú kan ní ṣubú lù, àrùn kan ní súnmọ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ tó ń bẹ lórí òkè yóò yẹ lọ́kẹ́ lọ ṣe rere, rí àánú gbà o. Àánú kò fọ̀ nínú ayé yín. Ògo Ọlọ́run kó máa bú jáde nínú ayé yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Àní gbẹ́nikẹ́ni gbìn nínú yín. Ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo ẹ̀yin èso Olúwa. Ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Màrúkà oríkà sùntúrúkà ṣímà, ọwọ́ àlàáfíà k'Olúwa kó nà sí gbogbo ẹ̀yin ọmọ yìí. Ọwọ́ ààbò k'Olúwa kó nà sínú ayé yín. Kí Ọlọ́run olùṣọ́ kó máa ṣọ́ yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Jẹ́ ká náà gbàdúrà, ká sọ fún Ọlọ́run lórí ayé wa. Olúwa, làálàá mi lórí àmọ́ má jò já sásán. Já gbàdúrà ń jẹ́ ayẹyẹ àmọ́ má jọ kán fẹ́ lòmíràn rọ́pò mi. Olúwa, ìbànújẹ́ ó kéré tóbi, má jẹ́ rí lórí àmọ́ mi mọ́. Má jẹ́ kí ìbànújẹ́ wọ náà, má jẹ́ káyé kó fi àmọ́ mi dà mí láàmú, má jẹ́ fi bà mí nínú jẹ́. Má jẹ́ mọ sàárẹ̀ ọmọ mi, mo ti mọ̀ bẹ̀rẹ̀, má jẹ́ mọ̀ òpin wọn. Níjẹ́ ayẹyẹ wọn, má jẹ́ fẹ́ lòmíràn rọ́pò mi. Ẹ jẹ́ gbàdúrà fúnra wa. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fi àwọn èso mi lé ọwọ́ ayé má jò ká wọn, ọwọ́ òkú má jò ká wọn. Ìpinnu òkú má jò ṣẹlé wọn lórí. Ìpinnu ọ̀tá má jò ṣẹlé wọn lórí. Ọwọ́ ayé má jò ká wọn. Ibi gíga làyè wọ́n wà, Olú ẹ mú wọn lọ sí ẹgbẹ́ tí ó gan àwọn ẹ̀mọ adé, má jẹ́ ń dẹni àgbégbé, má jẹ́ ń dẹni àwátì, má jẹ́ kẹrin lẹ́kọ̀ọ́ gbà ṣe mí ṣe. Ògòdè mi pé má jọ jẹ́ tà ọmọ mi o. Ògòdè mi má jọ jẹ́ tèmi o. Ní gbogbo ọjọ́ ayé mi, jẹ́ kí n máa rí ojú rẹ̀ àti àánú inú dídùn lórí àwọn èso mi ní ọ̀sán, láàárọ̀, lálẹ́. The mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name fire. Ọmọ yìí máa ṣeré lójú ẹ̀mí wa. Wọ́n máa di ńlá, wọ́n máa dẹni gíga. Àní fi wọ́n ṣàwátì. Gbogbo ọwọ́ ìnira nínú ayé àwọn ẹ̀ kó gbẹ dànù. Ọwọ́ ogun nínú ayé gbogbo àwọn ọmọ wa, látọrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ débi ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ọmọ ẹnì kọ̀ọ̀kan wá. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ọwọ́ ayé nínú ayé wọn kó gbẹ dànù. Ọwọ́ ìbànújẹ́ nínú ayé wọn kó gbẹ dànù. Ọwọ́ orogún òkùnkùn lórí ayé wọn kó gbẹ dànù. Gbogbo ẹnikẹ́ni tí ó ní òun ò lè rí wa mú, ta gbogbo ẹnikẹ́ni tó mọ òdìdé tó gbógun tà mọ́ wa, kó gbọ̀run kó fi wọ́n ṣòfò dànù. Mọ́mì, dádì, brọ́dà, látọrí ìbẹ̀rẹ̀ lórí àwọn èso yìí, àní sọ́wọ́nù, àní mọ sàárè wọn, àní sunkún lórí wọn. Ibi ó kéré tóbi kò ní yá ilé wọn. Bẹ́ẹ̀ ni ó rí o, ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name fire. Ẹ já náwó sí gbogbo àwọn ọmọ orí òkè yìí. Kí ẹ̀mí mọ́ fúnra ẹ̀kọ́ ṣe kí ni kó dá ó lé wọn. Kí ọwọ́ ẹgbẹ́ Ọlọ́run àlàkólúwa kó nà sínú ayé wọn. A gbọ́dọ̀ fagilé orúkọ ẹnikẹ́ni nínú wọn. Gbogbo ọwọ́ ìkorò nínú ayé wọn, k'Olúwa kó gbẹ́. Ọwọ́ àrí nínú ayé wọn, k'Olúwa kó gbẹ́. Bílíìsì ṣe wà ní orí pẹpẹ níbi àti tó wà lórí pẹpẹ Nàìjíríà náà, kọ́lọ́run ààbò kó dáàbò wọn, kí ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ó yẹ ẹja súre fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn ẹ̀ṣọ́ wa ilé ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́ pátá, ẹ̀mí wọn bá fọ́kàn wọn, dáwọ́lé wọn, gbórí wọn sókè, búburú kan má jọ ṣubú lù wọ́n, ọrùn karùn kan má jọ súnmọ́ wọn. Àti ìtòrúkọ wà ní ọ̀tà Nàìjíríà tẹ́lẹ̀ tó wà lọ́tà ní Amẹ́ríkà bíbá ayọ̀, Ọlọ́run máa dáàbò wọn lọ́sàn-án lórí, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé wọn. Ọwọ́kọ́wọ́ gbọ́dọ̀ ká wọn. Ẹ̀yin ọmọ ẹ̀ lọ́kẹ́ lọ ṣe rere, rí àánú gbà, kẹ́ máa connect pẹ̀lú olórí aláàánú. Ẹ̀ ní jábọ̀, ayé ò ní já ń bọ́. Àti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pín yín, ayé ò ní fi ń dààmú wa. Ní ọjọ́ alẹ́ wa báyìí, ayọ̀ la máa rí lórí yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀ẹ́dẹ̀ ní fàìsàn sanre fún wa in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kọ́kẹ́ ṣìmà. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ní àgbàdúrà. Amen. Ìjà sọ fún Ọlọ́run àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Kẹ́mi wọn fúnra ẹ̀ kó fún ọkàn wọn, kẹ́mi wọn fúnra ẹ̀ kó dá lé wọn, kọ́lọ́run kó sọlẹ̀ mọ́rẹ́ sínú wọn. Ó yẹ ẹja gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere lé lọ́wọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé àfihàn àgbọ̀n láàrin wa. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Olúwa ẹ sọlẹ̀ mọ́rẹ́ sínú wọn. Ẹ̀yin tẹ́bí ànáwó, Olúwa ẹ bẹ̀ wọ́n wò. Olúwa jọ ọ̀nà àánú rẹ̀. Olúwa kọ sí wọn, mí sí wọn, fún wọn ní ìbejì, fún wọn ní ìbẹta, fún wọn ní ọkùnrin, fún wọn ní obìnrin. Jẹ́ ká lè yàn lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yá ti fi àwọn tó ń ṣe kí ni o, àwọn tó wà nínú oyún lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́ kó bá a sọ aláyàtà àlàáfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfa tó wà nínú oyún lé yín lọ́wọ́. Olúwa bá wa sọ aláyàtà àlàáfíà, já gbóhùn ìyá, já ká gbóhùn ọmọ.
Má jọ fi ọ̀bẹ bímọ mi, má jọ pọ̀ jẹjẹ, má jọ pọ̀ jò. Jẹ́ kí àwọn ọmọ wẹrẹ kó máa pọ̀ sí ní ojoojúmọ́. Gbogbo àwọn tí lìsẹ̀ ń bẹ ní orúkọ yẹn, torúkọ ń bẹ lìsẹ̀, àgbẹ̀dọ̀ fagilé ẹnìkankan nínú wọn, kó máa pọ̀ sí lórúkọ tí Bàbá àti tọ́mọ àti tẹ̀mí mọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ìyá tó wá fi àwọn ọmọ tó ti tó lọ́kọ, tó ti rọ ọkọ, kọ́ lọ kó pèsè ọkọ rẹ fún àwọn tó ti tó láya, tó láya, kó lọ kó pèsè aya rẹ fún àwọn tó nílò iṣẹ́, tó ti ríṣẹ́, kó lọ kó pèsè iṣẹ́ fún àwọn tó nílò admission, kó lọ kó pèsè fún ọ, kó lọ kó lànà fún gbogbo ọ̀nà tó dín mọ́ àwọn ọmọ yìí. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn ọmọ ilé ń lọ́wọ́, gbogbo àwọn tó ti tó lọ́kọ, Olúwa pèsè ọkọ rẹ fún wọn. Àwọn tó tó láya, Olúwa pèsè aya fún wọn. Àwọn tó nílò iṣẹ́, Olúwa pèsè iṣẹ́ rẹ fún wọn. Àwọn tó ti tó jẹ́ pé ọ̀nà dímọ́, Olúwa lànà fún wọn. Àwọn tó ti rí admission, Olúwa pèsè admission fún wọn. Gbogbo àwọn ọmọ kéékèèké pátá, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí, Olúwa fi fún wọn. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Ìjẹ́jẹ́ gbàdúrà fún àwọn ọmọ bíi mélòó kan, bíi méjì mẹ́ta kan. Gbogbo ẹ̀mí tó jẹ́ kó má gbọ́ràn, gbogbo ẹ̀mí tó fi ń dà òbí láàmú, kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó wọnú ayé àwọn ẹ̀, kó fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, kó dáná sun. Gbogbo àwọn ọmọ tó ti darapọ̀ mọ́ ayé, kọ́lọ́ kó já wọn gbà, kó dá wọn padà wá sílé. Bọ́lá ṣe dá ọmọ nínàkínà padà, kọ́lọ́ kó dá wọn padà wá sílé. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Bàbá lára àwọn ọmọ wa tó yẹ pé wọ́n ń dàbí láàmú tó bí ò láyọ̀, ọwọ́ agbára tàbí dá ọmọ nínàkínà padà wá sílé, Olúwa ẹ dá wọn padà wá sílé. Olúwa ẹ dá wọn padà wá sílé. Olúwa ẹ dá wọn padà wá sílé. Gbogbo ọwọ́ ìrora nínú ayé àwọn ọmọ, nínú ayé ìyá wọn, Olúwa fi ìtura sí. Olúwa fi ìtura sí gbogbo ìrora tó ń bẹ nínú ayé àwọn òbí yìí. Ayérayé, gbogbo ọwọ́ òkùnkùn nínú ayé àwọn oyè ẹgbẹ́ dànù. Gbogbo ẹnikẹ́ni tó ń fa ọmọ ìdààmú àwọn òbí, Olúwa ẹ dààmú wọn. Àwọn ọmọ ẹ̀ níbi tó ń de ògo ọmọ, Olúwa ẹ tú wọn sílẹ̀. Olúwa ẹ gba gbogbo ògo, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí o. Ẹ ṣeun tí gùn kò ṣe yí padà lórúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ayọ̀ la máa rí lórí àmọ́ wa, àní rí bànújẹ́, in the name of Jesus Christ, amen. Bí a bá rí èèyàn kan tàbí méjì tó fẹ́ tó ní ẹ̀bẹ̀ àdúrà lórí ọmọ tàbí lórí ẹlòmíràn, wọ́n lè yọ ọ́ kúrò nínú mute ká gbàdúrà ẹ̀ka tó lọ gbàdúrà sínú omi. Ṣe a rí láàrin wa onílẹ̀ ìbàdúrà? Yá, ẹ jẹ́ ayọ̀ kúrò nínú mute ká gbàdúrà. Ẹ má dárúkọ ọmọ yẹn o, ẹ má dárúkọ yín.
Hallelujah.
Hallelujah ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi síwájú Ọlọ́run. Ọmọ mi kan, ó ń bẹ Ọlọ́run láti mọ nǹkan tó máa ṣe, kọ́lọ́run bá mi fi yé ọ̀nà tó máa gbà, tó máa dá, tó máa rọ̀ ọ́ lọ́rùn, kọ́lọ́run bá mi fi yé.
Ṣe lórí iṣẹ́ àbí lórí iléèwé?
Lórí iléèwé.
Lórí iléèwé, kọ́lọ́n fúnra ẹ̀ kó yàn fún un.
Àmín Jésù.
Ó yẹ ẹja gbàdúrà, ẹ̀ ká sọ di àdúrà. Gbogbo àwọn ọmọ tó ń fẹ́ get admission, gẹ́gẹ́ bá ṣe gbà lẹ́ẹ̀kan, kẹ́mi wọ́n fúnra ẹ̀ kó ṣe kí ni, kó yàn fún wọn. Wọn ò gbọ́dọ̀ ṣí kọ́ọ̀sì lọ, wọn ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Èyí tó máa ṣe tó gan máa fi bú jáde ní kólúwa kó darí wọn, ká fi èyí tá fẹ́ gbàrú, ká fi ṣe contract fáwọn tó kù náà tó ń wá admission. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú.
Àmín lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ọmọ tó wà Ọlọ́run ọba tí ń fi ní mọ̀nà.
Gbogbo àwọn ọmọ tó ń wá admission lé lọ́wọ́, ẹ̀mí mọ́ ọmọ yìí wọ́n mi wá sọ́dọ̀ Olúwa bá mi darí.
Ọlọ́run bá ń fọ̀nà wọn, má jẹ́ kó ṣìnà.
Olúwa ẹ̀dá má jọ ṣẹ̀ṣẹ̀ gbé.
Ìwọ ló ní nǹkan tá a bá gbé lọ́wọ́ kó kì í
Àní ìfẹ́ yẹn Ọlọ́run gangan ni kó wá sí nínú ayé wọn, in the name of Jesus Christ.
kọ́ àwọn ọmọ wọn lọ́wọ́ gbé lọ́wọ́
Olúwa má jọ ṣẹ̀ṣẹ̀ gbé o, má jọ ṣí kọ́ọ̀sì lọ. Iléèwé tó máa lọ tó máa kábàámọ̀, má jọ lọ. Fúnra yín darí wọn. Àwọn ọmọ tó kù náà, Olúwa fi tí Olúwa máa darí wọn. Olúwa máa darí wọn. Èyí tó máa lọ tí Ọlọ́run máa fi bú jáde, tó máa rí ògo ẹ̀yàn Ọlọ́run nínú ayé wọn ní kẹ́ darí wọn sí. Olúwa gba gbogbo ògo, ògo kó jẹ́ ti kó jẹ́ Sátánì. Mo gbàdúrà, bó ṣe ń get admission náà tó ń gbégbèsè ọ̀tún, á ṣàṣeyọrí.
Àmín Jésù.
Name of Father and Son and Holy Spirit.
Àmín lórúkọ Jésù.
Kò ní fail mọ́ o, lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mọ́.
Lórúkọ Jésù. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé mà.
Jésù ni Jésù Kristi Olúwa wa, amen.
Amen. Amen.
Ta ló tún ní ẹ̀bẹ̀ àdúrà?
Lórí ọmọ, bóyá lórí ọkọ ọmọ, aya ọmọ ni, tàbí lórí ẹlòmíràn. Kí lẹ mà? Kí lẹ mọ̀ mi? Ẹ́ ẹ́ àmín o Jésù. Mọ́mí wa tó wà lórí fóònù wọn ò ráyè wọlé, ò ráyè wọnú Zoom. Wọn kọ́ máa gbàdúrà fọmọ wọn. Kọ́lọ́n kó bá wọn rà á padà. Gbogbo àwọn ìwà tó wù tó bá tọ́lọ́mù, k'Olúwa kó gbà lọ́wọ́, kọ́lọ́n kó dra ìgbà wọn padà sí rere. Kọ́lọ́n kó dá ọgbẹ́ kó lọ́wọ́ padà. Ẹjá gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi ọmọ mọ́mì lé lọ Nàìjíríà, Ọlọ́run yá, Olúwa ẹ wọnú ayé ẹlẹ́nu ọkàn bá ti jì lọ́wọ́, Olúwa ẹ wọnú ayé wọn, Olúwa ẹ ra ayé wọn padà, ra ọkàn wọn padà. Gbogbo ìwà tó, gbogbo ìgbésẹ̀ tó ń gbé tó fi tògo fọ́lọ́run, Olúwa ẹ gbà lọ́wọ́ wọn, Olúwa ẹ gbà lọ́wọ́ wọn, Olúwa ẹ gbà lọ́wọ́ wọn, Olúwa ẹ rà wọ́n padà, Olúwa ẹ múnú màmá dùn, Olúwa múnú wọn dùn, wọnú ọkàn wọn, gbà wọ́n là, sọ́ndẹ̀ni gbàlà. Gbogbo ọkàn òkúta, Olúwa ẹ fọ́ tútú. Ògo ní forúkọ yín.
Àfọwọ́pá lẹ́kún lórúkọ Jésù.
Mo gbàdúrà mọ́mì lórí ọmọ yín, ayọ̀ ló máa jẹ́ tí bá ṣe gbàdúrà lẹ́kọ̀ọ́ gbọ́wọ́ ogun nínú ayé ẹ̀, láti gbàdúrà lẹ́kọ̀ọ́, Ọlọ́run ti gbẹ́ àwọn ogun yẹn, ti gbẹ́ dànù.
Àmín Jésù.
Ìdùnnú lẹ máa rí lórí ẹ̀, ẹ̀ ní banújẹ́ mọ́ lórí ayé ẹ̀ mọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Ìròyìn ayọ̀ lẹ máa máa gbọ́ lórí wọn. Gbogbo àwọn ọmọ tó kù náà tínú òbí ò dùn bí Ọlọ́run ṣe gbẹ ọgbọ́ owó òkùnkùn, ìdùnnú la máa rí lórí ayé gbogbo àwọn ọmọ wa.
Àmín Jésù.
Àní ìbànújẹ́ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ọlọ́run rà padà, kóra gba àwọn ẹ̀ṣọ́ wa padà lọ́wọ́ agbára ìrí in the mighty name of Father and Son and Holy Spirit.
Amen. Jesus.
Amen. Amen. Jesus name. Láàárín ìṣẹ́jú kan, ẹ jẹ́ á béèrè ìṣẹ́jú kan fún bí a nídìí kankan lórí àwọn ọmọ wa, lórí kankan tá a fẹ́ kán ṣe tàbí ìgbésẹ̀ tá a fẹ́ kán gbé, tá a fẹ́ bá Ọlọ́run sọ fúnra wa. Ó yẹ ẹ jẹ́ á sáré sọ láàárín ìṣẹ́jú kan. Ẹ jẹ́ á sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn yẹn láàárín ìṣẹ́jú kan. Ohun tó ní tá a dẹ̀ fẹ́ kán ní, ẹ sọ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó ṣe lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù.
Lórí àwọn ọmọ ogun tá a ti béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn, a máa gbégbá ọpẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Amen. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Ìyá mọ́mi ẹ sọ́wọ́ ká gbé sókè sí ọba àwọn ọba, ọwọ́ agbára kan fẹ́ kàn án. Ọwọ́ agbára Ọlọ́run àlàyé fẹ́ wọnú omi yẹn.
Áńgẹ́lì tó ń Áńgẹ́lì
Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń
Èmi nìyanu kan, Èmi nìyanu kan, áńgẹ́lì tó ń rú omi.
Wọ́n sọ fún ọ lọ, áńgẹ́lì tó ń rú omi, fi ọwọ́ agbára kan omi tó ń bẹ lọ́wọ́ mi. Sọ di agbára, ṣàṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀.
Àmín
Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Áńgẹ́lì tó ń rú omi, tó ń jẹ́ áńgẹ́lì ìwòsàn, Olúwa fọwọ́ kan omi tó ń bẹ lọ́wọ́ mi, Olúwa sọ di gbogbo ìṣe, Olúwa sọ di ṣàṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Omi kọ̀ọ̀kan tó ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, áńgẹ́lì tó ń rú omi, ó yá fọwọ́ kan, fọwọ́ kan, fọwọ́ kan, a ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, a ṣe ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀, a ṣe ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Mo gbàdúrà, omi ọwọ́ ó yẹ gbàgbára, ó yẹ dínà, ó yẹ gbàgbára, ó yẹ dínà, ó yẹ gbàgbára, ó yẹ dínà. Àìsàn ọjọ́ pípẹ́, bàbá ṣe ń mu omi yìí, ó yá káìsàn kó máa pòórá. Mo sọ omi tó ń bẹ lọ́wọ́, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná, mo sọ di agbára, mo sọ di gbogbo ìṣe agbára Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Wọ́n ṣe ń lo omi, mo gbàdúrà, àìsàn ọjọ́ pẹ́ kó jáde. Ẹ̀mí ikú ni ọfà ikú ni ọfà àìsàn ní kó jáde nínú ayé ẹnikẹ́ni tó bá ti lò ó. Níbi tí dókítà tẹ̀sí ní kò sí ọ̀nà àbáyọ mi délé, tá a bá ti mọ ẹ̀jẹ̀ Jésù yìí, Kí ìwòsàn pípé kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ. Àgọ́ wa àti àgọ́ ọmọ wa kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà. Ní orúkọ tí Bàbá àti tí Ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín.
Àmín, àmín.
Jésù.
Lórúkọ Jésù. Fáyà. Ìjà yà kúrò nínú mute ká lè ṣòro ọ̀fẹ́. Mo rí àlejò kan láàrin wa, Brother Emmanuel. Ẹ jẹ́ yọ ẹ kúrò nínú mute, a fẹ́ mọ orúkọ yín sà. Àbí ẹ
Yeah, Emmanuel ni mò ń jẹ́ mà. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ phone number nínú chat yẹn sà.
Ah, so màá send ẹ̀ sí yín sí ma.
Ẹ send ẹ̀ sínú chat yẹn sà.
Okay ma.
Láti gbàdúrà fún àwọn Sókè ń tó send sókè yín lẹ gbàdúrà pé ká gbàdúrà fún àwọn aláboyún.
Màá send ẹ̀ sí. Yes ma.
A ti gbà. Ẹ send orúkọ yẹn sí mi. Ẹ send phone number yín, màá gba orúkọ yẹn, màá lè fọ́ sínú list àwọn aláboyún yẹn. Yọ́nà ṣe ń bẹ, ó máa sọ láyọ̀ àtàlàáfíà.
Amen.
A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ.
Àmín Jésù.
Àwọn aláboyún orí òkè yìí, ẹ̀ ní fi ọ̀bẹ bímọ.
Àmín Jésù.
Omi ò dẹ̀ ní pọ̀ jù, ẹ̀jẹ̀ ò ní pọ̀ jù. Mo béèrè fún àwọn áńgẹ́lì agbẹ̀bí òde ọ̀run, agbẹ̀bí òde ọ̀run látorí ìtẹ́ wá. Wọ́n sọ̀kalẹ̀ lọ́dọ̀ aláboyún wa kán gbẹ̀bí wọn ní ọjọ́ náà. Bí àwọn Hébérù tó dọ́dọ̀ àwọn, kí àwọn agbẹ̀bí tó dọ́dọ̀ àwọn Hébérù, wọ́n ti bí wẹ́rẹ́. Mo gbàdúrà, gbogbo àwọn aláboyún wa, àṣàbí wẹ́rẹ́ kó wọnú ayé wọn lọ.
Amen.
Àṣàbí wẹ́rẹ́ kó wọnú ayé wọn lọ.
Amen.
Àṣàbí wẹ́rẹ́ kó wọnú ayé wọn lọ.
Amen.
The mighty name of Jesus Christ.
Amen.
Amen.
Ẹ ṣe ọ̀run tí kò ṣe yí padà ní orúkọ tí Bàbá, ọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen. In Jesus' name.
Fire. Praise God.
Hallelujah.
Brother mi, màá chat pẹ̀lú yín. Màá lè béèrè orúkọ wọn, màá lè béèrè orúkọ wọn sà.
Okay, mommy. Okay ma. Ẹ ṣé ma.
I will ẹ fọkàn yín balẹ̀ o. Jésù lẹ mú wá fún.
Amen.
Ó dẹ̀ máa sọ láyọ̀ àtàlàáfíà. Àwọn bá yín gbégbá ọpẹ́ lórí òkè yìí.
Àmín.
In the mighty name of Jesus Christ.
Amen.
Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mí sọ̀kalẹ̀
Ẹmọ́ sí Ọlọ́run Ọlọ́run ìdàpọ̀ sọ̀kalẹ̀ bí wa gbé
láyé àti láéláé.
Olúwa ibẹ̀
Àmín.
Ó máa tọ̀ wá lẹ́yìn gbogbo.
lọ́jọ́ ayé wa Ó máa tọ̀ lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
Láé àti láéláé.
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 Àmín lórúkọ Jésù.
Amen.
Brother Emmanuel, a kí yín káàbọ̀ sáàrin wa o. Ọlọ́run àánú a máa ṣàánú fẹ́ náà bá ṣe ń rí àánú gbà, ẹ̀ náà rí àánú gbà, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ẹ̀ náà máa rí oore ọ̀fẹ́ yẹn gbà láàrin wa in the name of
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé ma.
Àmín Jésù.
Jesus Christ.
Amen.
Àánú tẹ́ náà máa fi gbégbá ọpẹ́, Ọlọ́run á fi bẹ ayé yín wò.
Àmín Jésù.
In the name of Jesus Christ.
Amen.
Ọkọ̀ wa ń jẹ́ má jà gbàgbé ní group prayer tí màá send ọ̀rọ̀ Ọlọ́run tá a máa ń send láàárọ̀ Tuesday. Ìjà máa kà á láàárọ̀, ká dẹ̀ máa gbàdúrà tó wà nínú ẹ̀. It is message from God. Kì í ṣe nǹkan tí mo kàn ń fọgbọ́n rí mi ṣe. Mo dẹ̀ gbàdúrà pé á tún ayé wa ṣe lórúkọ Jésù.
Àmín Jésù.
Bible study wa náà wà láago 4.
Àmín Jésù.
À send flyer sínú group. Ẹ jẹ́ á rí wò ń bẹ̀. Ọlọ́run á bùkún wa. In the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Brother Emmanuel, máa add yín mọ́ group wa. Abátújọ sọ̀tàn in the mighty name of Jesus Christ.
Amen.
Ẹ jẹ́ ká ka àkọmọ̀nà wa. Àkọmọ̀nà wa wà ní Psalm 102 verse 13. Ó jẹ́ ohun tọ́lọ́run fẹ́ ṣe fún wa lọ́dún yìí. Ó yá, Olúwa yóò dìde.
Yóò dìde, yóò ṣàánú fún èmi àti
Yóò ṣàánú fún èmi àtèmi àti ilé mi, nítorí àkókò ojúrere mi sì ti dé, nítorí àkókò náà ti dé.
Olúwa yóò dìde,
Orúkọ wa la máa fi síbẹ̀ o.
Náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi, torí
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àti ilé mi,
Àti àwọn ọmọ mi àti
pé àsìkò náà ti dé.
àkókò
Àtèmi àti ìdílé mi àtàwọn ọmọ mi, àkókò náà ti dé láti ṣàánú mi.
Olúwa mi yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àtèmi àtàwọn ọmọ
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àtàwọn ọmọ mi, torí àsìkò ti dé fún Olúwa láti ṣàánú èmi àti ìdílé mi.
ojúrere mi sì ti dé, nítorí àkókò náà ti dé. Amen, amen, amen.
In Jesus' name. Àsìkò rere mi ti dé. In Jesus' name.
Ohun tọ́lọ́run ṣe fún ẹ, jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Our Lord is good all the time.